Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o, rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi o, rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òru rẹ̀ bí àtiwọ̀. Ọlọ́jọ́ kájọ kígbà mi máa kọjá mi. Ìrètí pípẹ́ kó máa mọ́kàn ṣàárẹ̀. Tètè dá mi lóhùn, káyé lè bá mi dúpẹ́. Rántí mi o, rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ó ti pẹ́ tí mo ti ń wojú rẹ̀. Ayé dúró, wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi o. Wọ́n ní níbo ni Ọlọ́run mi wà? Má ṣe jẹ́ kí ayé ṣe yẹ̀yẹ́ mi. Mi ò lẹ́lòmíràn, Ọlọ́run ṣàánú fún mi. Tètè bá mi ṣe, Ọlọ́run, ọjọ́ ńlá tí mi.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, fún àánú, nítorí àánú ni Yọ̀mí rí gbà o. Lágbára Ọlọ́run, àánú náà á túbọ̀ máa pọ̀ sí i lágbára Ọlọ́run, torí ẹni tí ó bá sílé tó ti sọjọ́ òbí, àánú Ọlọ́run lórí. Lágbára Ọlọ́run, àánú ò ní filẹ̀ lẹ́ẹ̀kan sí i. Oore Ọlọ́run, àánú Ọlọ́run á máa lékún oore, á máa lékún àánú lágbára Ọlọ́run. Inú mi dẹ̀ dùn, gbogbo tó wá ní ilé tó ṣí yẹn, bí kitchen ló máa jẹ́ lágbára Ọlọ́run, another one lágbára Ọlọ́run.
Yomi Fabiyi òní báwọn tọrọ òní kù.
It's a fat talker. Ó nǹkan tó fẹ́ ló fẹ́, and bó dẹ̀ káyé rí nìyẹn, because ẹni tí ó bá ti fi gbá kan bọ̀ kan mú, tí ó rẹ̀ fẹ́ràn òótọ́ ọ̀rọ̀ ẹ̀, aráyé ò ní fi gbàrà like ẹ̀. So bọ́lọ̀ ṣe dáhùn ó yàtọ̀, kò ń tó bá kó jọ́ rẹ̀, tó bá ṣe nǹkan tí ò dáa, jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe yìí ò dáa. So Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀.
Nawọ́ sókè, pariwo. Ó ṣe mí lánàá. Yẹ́sà rèmàkà máa polongo rẹ̀ o. Máa yà sóko. Ọba tó ṣe mí lánàá. Èyí ò á máa polongo rẹ̀. We are here to celebrate Yomi Fabiyi two in one. We say happy birthday, long life and prosperity. Ẹ jọ̀ọ́, fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó wà bí ọmọ Ìjẹ̀bú bí lẹ́sìn à. Mo ṣe mí ṣọ̀wọ́ gẹ̀gẹ̀ tẹ́ ní èmi.
Mo ṣe mi sọmọ gẹ́gẹ́ tèmi lèmi. Pé o kúkúrú mo ṣe mi sọmọ gẹ́gẹ́ tèmi lèmi. Kúrú mo ṣe mi sọmọ gẹ́gẹ́ tèmi lèmi. Bí iṣu ọmọ bá jìnnà bá jìnnà, kó má má jó mi lẹ́nu. Báyà ọmọ bá wọlé bá wọlé, kó má má lé mi síta. Ẹ ṣe wo kúrú mo ṣe mi sọmọ gẹ́gẹ́ tèmi. Àní àkókò kò rárá. Ladies and gentlemen, it's time for me to call on my brother right now. Tí DJ máa ṣe kí ni tó máa ṣàṣàṣẹ. Yomi Fabiyi, if you are ready, let me know. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a bá jẹ́ ọ̀rẹ́ Yomi Fabiyi tá a wọ agbádá, ẹ máa bọ̀ lẹ́yìn stage. Akọni oní sax ọjọ́ tòní tó máa gbé Yomi wọlé, I want you to get ready right now. DJ, are you ready to play for just 1, 2, 3, 4 minutes? Kó tó di pé Yomi Fabiyi máa wọlé. Mo kí sister mi dáadáa, Rẹ̀mí Sùrùtù, God bless you for me. All things you have done for me, I'm not gonna lie to you, you are a real sister. God bless you. Ìyálẹ̀ jẹ́ sí mi. DJ, jẹ́ kó lọ. Hey. You play for 5 minutes. Hey, Bessie G, Bessie G, Bessie G, Bessie G. What you say? Ijó ká máa jíjú ká máa là ń sìn ló wà. Ó yá sí ló sọ. Monday ìtàláwa, Wednesday ìtàláwa. Zay, zay, zay. I got Bessie G. What you say? I got my DJ. Hey, I got Tibayo. What you say for?
Mo ní ayọ̀ fún, mo ní ire fún, mo ní ìbùkún fún, mo rí àṣeyọrí nínú ìrìn àjò ẹ̀ lọ́jọ́ tòní. So inú gbogbo wa dẹ̀ dùn láti darapọ̀ mọ́ bá ṣe àjọyọ̀ tọjọ́ tòní. Yomi Fabiyi jẹ́ ọ̀kan pàtàkì nínú àwa òṣèré orí ìtàgé. Yomi Fabiyi dẹ̀ jẹ́ onífẹ̀ẹ́ ọmọ, ó nífẹ̀ẹ́ gbogbo ènìyàn. Yomi Fabiyi jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ mọ̀ pé bá a ṣe pọ̀ tó ní industry, nǹkan lè ṣẹlẹ̀ sẹ́yìn kan, kan lè máa wò pé à kí ló wá ṣẹlẹ̀ sí kíní kan. Yomi Fabiyi ò ní sọ pé ó máa gbé sórí pé nǹkan báyìí ṣẹlẹ̀ sẹ́nìkan, òun máa dúró tẹ́ni yẹn ni. So ìgbà tí mo ti mọ Yomi Fabiyi, over 15 years tí mo ti mọ̀, and we've been together. Ó dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ ọmọ ènìyàn gan, ó nífẹ̀ẹ́ gbogbo àwa tá à ń ṣe òṣèré orí ìtàgé. So mo rántí ìgbà tí Bísí Kọ́mọláfẹ́ kú gbà yẹn, òun ló arrange, òun ló coordinate bí gbogbo wa ṣe lọ sí Ìbàdàn, tá fi sín, tá fi ṣàdúrà fún. Nígbà tí kí lorúkọ ẹ̀ náà kú, Mojí Ọláìyá, òun ló coordinate, is a coordinator, because ẹ wo bó ṣe dúró ti Bàbá Ìjẹ̀ṣà nígbà tí wọn àti Bàbá Ìjẹ̀ṣà kì í ṣe pé wọ́n jọ̀rẹ́ o, colleague lásán ló jẹ́ o, ló fi dúró ti tó yẹn o. Wọn kì í ṣọ̀rẹ́ because wọn kì í ṣẹgbẹ́, ṣe understand? So Yomi Fabiyi, oore tó ń ṣe, àánú tó ń ṣe, a máa bá a káàkiri ni. Gbogbo ẹ̀dá tó bá ń ṣeré, tọmọ Ádámọ̀ tó bá ń ṣe èpè, wọ́n á ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà fún. Ẹ̀dá tó bá dẹ̀ ń ṣèkà, táwọn ọmọ Ádámọ̀ tó bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa ṣépè fún. Kò sẹ́ni ọ̀kan tó máa ṣépè fún yàn. So Yomi Fabiyi, àdúrà ti mú ẹ lénìí lágbára Ọlọ́run. Ilé tó wá kọ́ yìí, ó máa padà di kitchen ní later, because ó sì máa kọ́ ilé àgbàyanu tí ayé á rí tán ní ẹ̀ ta ló kọ́ ilé wọn á ní Yomi Fabiyi ló kọ́. This is a pretty well doing. So bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Party tó dẹ̀ ń ṣe lénìí, àṣeyọrí ló máa ṣe, wàá ráàánú gbà, àánú tó ò tiẹ̀ rò pé wàá rí gbà láyé ẹ̀, wàá rí gbà lénìí lágbára Ọlọ́run. Ò dẹ̀ ní ṣìṣe, ẹnìkan kan ò ní dákún bí, ẹnìkan kan ò ní ṣìṣe bí, ẹnìkan kan ò ní kún bí. Gbogbo tá a wá bí pẹ̀lú ayọ̀ àtàláfíà La máa padà sílé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà náà lágbára Ọlọ́run. Ẹnìkan kò ní ṣìṣe ń bì lágbára Ọlọ́run. Gbogbo wa pátápátá la máa rójú rere àti àánú Ọlọ́run gbà.
Ó kí òbí mi òbí mi sáyé. Wọ́n kọ́ mi lọ́nà dàda, wọ́n fẹ́ kí ṣe pé lórúkọ Jésù ẹ̀ kò ní lè bàjẹ́. Èyí làdúrà tá a gbà fún wọn. Sing! Rock class! Rock class! Are you ready? Sing, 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 sing. Ojú mi ta mi, ẹ ta mi lójú mi, ojú mi ta mi, ẹ ta mi sójú mi, ojú mi ta mi. Rock class, rock class, rock class. Wọ́n máa tún wá pa ni. Ladies and gentlemen.
All right, go. God bless all the legendaries, starting from Yinka Godwin, Bami, Bami Ogogo, I acknowledge you. The mother of all, Mami Rainbow, I see you. My daddy, very gentle in real life, but very stubborn and big. He can betray daddy Baba Wande, very gentle. But when you watch Toluwanile, you will know the meaning of betrayal. Make someone be cunning, Baba will give you that character. Ah, kábíyèsí, mi sọ nǹkan báyìí o. Nǹkan tó kò gbọ́ àti nǹkan kò ní sọ ni o. Ah, nǹkan sọ ni lẹ́yìn. Ọ̀ wọ́n ti kí wọn. God bless you, daddy mi, Baba Wande, very gentle. Can we all please a round of applause as I acknowledge living legend actor Johnson Ajobiewe o? Oh, Ajobiyewe. Oh. You see, ladies and gentlemen, I've been watching my daddy Ajobiewe látàyè Fèyí Kọ́kọ́. Yeah, I'm your fan, sir. I'm your fan. And I love your delivery. In all states, proverb, you always deliver. I acknowledge you greatly. Ladies and gentlemen, I would like to acknowledge my brother, one of the superstar directors, K. Alubarika. K. Alubarika. I acknowledge you greatly, my brother. And I would like to acknowledge my daddy. I saw him just now.
Olúmọ ẹ̀gbá gbọ́ ọkọ̀mọ tí ẹ̀ sábẹ́ àpáta nítorí ogun. Èmi ò ní fọ́lọ́rọ̀ ó lẹ̀ kí n bólógun lọ. Ẹ̀gbá mọ̀ ní sàbí máa ń lákè. Ọmọ adìgbòdù ọmọ eríjòkun rẹ̀ ọmọ àrígbògùn ìmọ̀lẹ̀ àjẹnà wọn kọ́wé sisi. Ọmọ ológbòlógbò wọn tọpọ mi. Ẹ̀gbá ń tolúmọ níbi ìṣòro. Mọ̀ kí bàbá mi wà ń jókòó. Àjọbí ẹ̀ o. Ọ̀rọ̀ gbọ́ ọmọ ògbóye, ọmọ òkóre kọlá, ọmọ kókùn àkòtò ìlàlàdé àwọn òkóra lérí. Ọmọ ọ̀rọ̀ fún pọ́tò ọ̀dàjẹ́ mọ̀bà bólú ayé lórí ọ̀nba ọ̀dà sí wọn. Alára tẹ̀ lára àjèrò tẹ̀ jèrò. Bàbá mọ̀ ń bọ̀ náà. Ibi táwọn mi ni màmá òun mi gbà. Ibi táwọn ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ó darí ìfẹ́ sí, ibi táwọn bá wọn alápàdà ní ọ̀kìrì ẹran lọ. Ìyọ̀mí ooo. Àti sọdún yìí tọ̀sẹ̀ mi tọmọtọmọ, eégún búra bọ̀ ọ̀dẹ gbórí, bàtà búra bọ̀ ọ̀dẹ gbalẹ̀. Màríyẹ búra tọ̀ bá bọ́ bá gbèjà. Ẹ̀gbẹ́ mo jẹ́ tọmọ bíbí òrò tí ń ṣètò ogun mọ́. Olúmọjọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. Ọ̀jọ́ ńlọrọ̀ orin, ọmọ wọ́n lọ́rọ̀ òkè, yùmùyùmù lọ́rọ̀ okùn, ọmọ agúnyàdó lọ́rọ̀ mọ̀sẹ̀bẹ̀dẹ̀ lùkù, ọ̀kọ̀ọ̀kan tó lóhùn ẹ̀ mọ̀yá kọ́mọ̀rè èèyàn kan fún ọjọ́ ọkọ̀ lélẹ̀ ọjọ́ yẹn ni bàbá wọn dáná ogun, ogun ló ní fòrò lọ́lọ́wẹ̀, èmi ò ní fòrò ó lẹ̀ kí n agbólógun lọ. Ó yá gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀ òdìdé, ó yá gbéra ńlẹ̀ òdìdé, èmi lolúwa Káyọ̀dé mi sàṣàbà ìdáyé ń gbọ́ ìjẹ́bú àdárẹ̀ wọn á dé ègbè.
Ló tún máa ṣe sí bá mi dìde lórúkọ Jésù. DJ, if you are not doing anything right now, you no know I'm gonna give you. Bring it up. Let's go. Everybody sing, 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 sing. Gwagwalada, Gwagwalada, sing, sing, sing. I get come from Abuja to Gwagwalada. Hey. FSC to the world, I see you. Ilẹ̀ ọlọ́kọ̀ ló ń tó wọ̀.
Say, Bàbá mi Agbóbíewé, I see you twice. Yomi Fabiyi, 2 in 1, 3, 6,
You four. Wait, wait, me. Who is your guy? Ijebu is my boss, is my guy. Malaika is my boss, is my hello. Alhaji Madiba is my boss, is my guy. Hey, Yomi, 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 family. Everybody now say it's an activist. You listen up and listen to it. Everybody. You can see that now. You can see that. Spring fẹ́ràn mi spiritual party. Fẹ́ràn mi màmí. Ó ti pẹ́, ó ti pẹ́ ó. Mi ìfẹ́ wọ Amẹ́ríkà, owó Nàìjíríà mo fẹ́. Wait, wait, wait. Amọ̀kàdé, Amọ̀kàdé. Where you saying from? Where you saying from? Hey, America, wait, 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 wait. Say, oh yeah, na na na, oh yeah, na na na, oh na na na. Everybody say, say. Alhaji Malaika is my daddy, is my boss, is my guy. Wait, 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 wait. Congratulations, Alhaji Malaika, on your own.
Àwọn àti iná lọ́jọ́ ló jẹ́ ìsìn kò pé mẹ́ta. Ẹ lè wọ mọ́tò mọ́, ẹ̀ ń bọ̀ bí jet lẹ́gbẹ́ wa.
Hey, it's okay. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Congratulations, Madiba, on your private jet. Everybody, kí ló wí? Ẹ̀ṣàkójọ onídàádáa láàmúlá ìwà dáadáa. Màmí rẹ̀ mi sì mú tún wé. Finance, kí ló dé? Ẹ̀yin tó ṣe ètò yìí o. Àwọn dúdú. Love it. Entertainment. Canada, Canada, da, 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 da. Wait, welcome. Ìjẹ̀bú ti ṣe tuẹ̀tuẹ̀ o. Ó ti ṣe tuẹ̀tuẹ̀ o. I got the CEO. Kade King Property. Ọ̀gá wa mẹ́sẹ̀. Ọ̀gá Ìjẹ̀bú ló fún yín o.
Orúkọ mi ni Ìyáàfin Abíọ́dún Adébáre, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ New U Concept Event. Àwa la plan event Yomi. Lobel International ló package ẹ̀. The New U Concept Event in Nigeria coordinates the planning of the event. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó já sáyọ̀, a ní àṣeyọrí lórí ẹ̀. And kò ṣe Nàìjíríà nìkan la ti ń plan o, a ti lọ plan ní Dubai rí. So kò sí, all over the world láti lè plan event tá a dẹ̀ máa, in fact, ẹ nímọ̀ wípé ìlú yẹn kọ́ là ń gbé gbàtà bá máa fi plan ẹ̀ tán. Thank you so much.
Ẹ jọ èṣù lọ́wọ́ zù ó ti gbọ́ dán wúlò òun ni èṣù mú sí. FSC to the world, Fẹ́rànmi Spiritual Empire. Dánwò plug wo ló lè ṣe all the way from Nigeria to America tó bá fara gbá FSC. Yálà táwọn fara gbá wọn. Ladies and gentlemen, once again, thank you, Shango and Eshu. Right away, we are waiting for Yomi Fabiyi láti wá cut cake.
Yomi Fabiyi, ah, ní time rárá púpọ̀ nídìí àkàrà òyìnbó. It's time for you to cut the cake of today's occasion. Mi ò lè ní kọ́ máa náwó fún Yomi nígbà tó ti dọ́rọ̀ owó. Ẹ ṣé sà. Chief. Chief. Ẹ ṣé. God bless you. Yomi, ó yá súnmọ́ bí àkéèkì yẹn. Súnmọ́ kéèkì yẹn.
Orúkọ mi ni Ògúnmádé Olúbùnmi tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Òṣèré orí ìtàgé ni mí, mo dẹ̀ tún ṣe skit náà. So mo kí Yomi Fabiyi pé wọ́n kú oríire ilé tuntun wọn àti birthday party tó ń ṣe. Ẹ̀mí wọn á gùn o, wọn ò ní ṣàìsàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún náà máa ṣe láyé nínú owó, nínú ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Yomi Fabiyi jẹ́ èèyàn gidi sí mi, Ọlọ́run mi lè parọ́. Wọ́n jẹ́yàn tó like mi, wọ́n like mi gan, kò ń ṣe ń pa ti fífẹ́ o bẹ̀, wọ́n mú mi bí ọmọ, wọ́n like mi gan. Bẹ́ẹ̀ ni, kódà àwọn fúnra wọn náà message mi pé àwọn fẹ́ ṣe birthday party àti housewarming. Fúnra wọn ni wọ́n ná gbé aṣọ wá bá mi lé. Kí ni mo ní? Mi ì lówó náà, mi ì ní anything. Ta ló mọ̀ mí? Ọlọ́run nìkan ló mọ̀ mí. Ṣùgbọ́n wọ́n pọ́n mi lé. Tí mi bá jẹ́yàn lójú wọn, wọn ò lè wá mi wá kán wá fún mi ní. Kódà ìjọ yẹn gan mi ìtú sí ńlé, àbúrò mi ló lọ gbà lọ́wọ́ wọn. So Yomi Fabiyi jẹ́ èèyàn gidi sí mi, èèyàn pàtàkì. Ẹ̀mí wọn á dẹ̀gùn, wọn ò ní ṣàìsàn lágbára Ọlọ́run.
Táwọn èèyàn bá dá ẹ lóhùn ní kò dé o. Tí mo bá pariwo tẹ bí tó bá sọ pé Allahu Akbar, owó gbọ́dọ̀ dé. Tó o bá gbọ́ Allahu Akbar, tó o bá dé ìyẹn kí ní 20 million lórí ìdúró. Ó wò pé ṣé mo ti pa ètò yẹn? Wọ́n ṣe. Tẹ́kí! Máa tí ì gé àwọn èèyàn ń jẹun lọ́wọ́. Tẹ́kí!
Ladies and gentlemen, before we cut the cake that Fuji, this is the last segment. There's a surprise endorsement. I don't want to mention the name company, but I want them to come outside to present their gift, present the endorsement. Ladies and gentlemen, hello, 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 hello. This is a surprise gift for one of the biggest company in Nigeria, Connect Kings Property. They are here to present the gift to the celebrant supposed to be Yomi Fabiyi. That's a Canada donation. Yomi Fabiyi.
Good afternoon, everybody. My name is Olusegun Karim Atishoka, a lawyer. I'm here this afternoon to present a gift to our very good friend, Yomi Fabiyi. I represent a company known as Kade Kings Properties. Yes, we sell land all over Nigeria. And as a matter of fact, it's one of the best property company in Nigeria. Because of Yomi Fabiyi's antecedents, being an actor and a great human rights activist, the company is pleased and have the instruction of the CEO of Kade King Properties, Chief Adelani Kazeem, the Ogala Wasimi Alafia of Ogun State, to announce, officially announce Yomi Fabiyi as the company's brand ambassador. And I'm sure that Yomi Fabiyi will be very glad hearing the good news. We are here to make Yomi Fabiyi happy. He has so much. And to do this, I would like to call on the person of Foluke Daramola, who also is one of the company's brand ambassador. Foluke Daramola, you are welcome. Auntie Shola also, Shola Toko, a friend of the house too, you are very much welcome. To this end, so what I have here is we have already prepared an agreement. It's called Ambassador Agreement. Okay. Before I mention that we are giving him, we are all pleased to announce to everybody that we are also giving him a landed property. And with 500 blocks and the whopping sum of 10 million naira. 10 million naira.
Mo dúpẹ́ onímú ọ̀rẹ́ bàbá gbọ́ bẹ́ẹ̀ mi. Appreciation.
Once again, I'm happy to be here, and Yomi, I'll say happy birthday to you and congratulations on your new house. Ó dà pé òṣèlú máa máa kọ́lé sí every year ní báyìí because Kade King tuntun fún ẹ ní another landed property. Ibi tó dẹ̀ wá yẹn gan, mo sọ pé kíákíá ló máa fẹ́ kọ́. You are a wonderful soul. You have been one that has been the voice to the voiceless. You have always been there for people one way or another. You have been my brother since like forever. And I was reminiscing on the thing that you have done in the past, in my past marriage, and I couldn't help but say you are a true brother. So when my chairman confided in me that you were coming on board, I told him I was excited about it. So òun láti share mi nínú owó tẹ́lẹ̀ tó fẹ́ gbà tó ti gbọ́ tó bá share mi ó máa fàjà o. Gbogbo yẹn máa gbọ́ báyìí o láti fẹ́mi náà ní court mi o. But I will say welcome to the family of Kade King's Property. In Kade King Property, we understand value, we understand depth. A nílẹ̀ káàkiri everywhere. Ilẹ̀ wa dẹ̀ wà affordable gan. When you come and do business with us, a máa fi ń rọ̀ yín lọ́rùn ni. How do I mean? You can pay small, small. And when you start paying, it doesn't debar you from starting to build. A nílẹ̀ sẹ́pẹ̀, a ní sí Ìkòròdú, a ní sájà, a ní sí different places. A ní sí Shimawa, and guess what? You can start building immediately because a ti ń kọ́lé sí gbogbo ibẹ̀ yẹn. So guys, come and do business with us and you won't regret it. I say kudos to my chairman.
Yọ̀mí, mo lọ ní dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ọdún rí ọdún pé ọdún rí láwùjọ lè ó pè lẹ́nu ẹgbẹ́. Ọmọ Fábíyì sọ gbọ́ bí mo ti ń wí. Yọ̀mí wá sórí kì í bàbá rẹ̀ kí n gbọ́. Àbọ̀ràn tí orí kì í lé bàbá rẹ̀ ni. Ìgboro ni ọ́ nílé Sódẹ́kẹ́, ìgboro tí kọ́kọ́ lọ́rùn. Ó kọ́kọ́ lọ́rùn tó kọ́kọ́ lẹ́jọ́ àwíjàre, ìgboro bí kẹ́kẹ́rí. Ó fi gbogbo ọmọ ẹ̀ bá gbogbo ṣanṣan lé bàbá tó bí ọlọ́mọ. Ìgboro Sódẹ́kẹ́ nílé bàbá rẹ̀. Ìwọ ni ìgboro tí kọ́kọ́ lọ́rùn ní kọ́kọ́ lẹ́jọ́ àwíjàre. Ìyá ń gbowó oko, ọmọ rẹ̀ ń gbà. Ìyá ń gbójú ilé wọlé, ọmọ ń gbẹ kùlé jáde. Ìyá wa lóyún, ọmọ rẹ̀ náà lóyún. Ta ló wá jẹ̀bi? Ṣé gbọ́dọ̀ ní jẹ̀bi ni àbí bó ni? Ẹ mọ̀ wípé ìyá àtọmọ àwọn ni wọ́n jẹ̀bi. Ọ̀rọ̀ ajé ni àbọ̀ rí.
Ìgboro kọ́kọ́ ọlọ́run tèmi olórí ire ọmọ onígbó mọ́jọ ọmọ onígbó mọ́wọ́ mọ́wọ́. Ńlẹ́ ọmọ ẹni gbọ́kàn àjòjì ò gbọ́dọ̀ wọ̀ lé ọmọ ẹni gbó mọ́wọ́ obìnrin ọmọ ẹni gbó kanra bí agogo èèyàn làrú ẹsẹ̀ wà hàn. Ìwọ lọmọ gún lákòókò ọmọ kún kóbi nínú ẹ̀yẹ bàǹgẹ̀bàǹgẹ̀ lẹ́yìn àwọn àgbà. Bàbá rí gún ọmọ bábí mo ní ẹ gbọ́dọ̀ ṣẹbọ ní bàbá yẹn araka láṣọrò àríwọléwọ̀de àrí fojú kọpa mo gún yẹn dolúrù mo ṣe bẹ́ẹ̀ lùkú pákọ̀kọ́ bá wọn wọ́n sọ pé òun ò mọ̀ yẹn jẹ èmi yá kó mo lọ rè yéèyàn kọ fún ọjọ́ dáadájú òrò ní kò lè lè òní wọ́n dájú ogun ogun lónìí kú òrò lónìí jẹ èmi ò ní fọlọ́rọ̀ ó lẹ̀ kí wọ́n polówó lọ ìkọ̀lé ọ̀hún ọjà.
Ìkọ̀lé ọmọrò ọjà ọmọ gbígbẹ́lẹ́gbẹ́gi kó tó dodo gbígbẹ́lẹ́gbẹ́lẹ́ kó tó dàjà yíyọlẹ̀ yọ kiri ní kó tó gbà gbòòrò kan tí ń bá fì tí ó bá dùn wọ́n ní kí n múná lẹ̀ akùnrin pẹ́lẹ́ngẹ́ ibi tí ń dún yùmùyùm gbà lóhùn gbòòrò. Ǹlẹ́ ọmọrò oúnjẹ ọmọrò ó ń sọ ọmọrò tí pagbágúndá ilé bàbá rẹ̀ ni ọmọ bòrò mi ò pagi bòrò mi ò pọpẹ tó bá ṣe kí gbágúndá lòrò lè pa kẹ ìjẹ́ kó máa lọ ìta ọmọrò ọjà ọmọ ogun yọjọ lóró òun ṣẹ̀gbẹ̀dẹ̀ lùkú pákọ̀kọ̀ bá wọn wá sọ pé òun ò mọyán jẹ èmi yà kówó mo lọ rèé yẹn.
Ìwọ lọmọ níta ṣúré kọjá ọmọ àbìtájọ́ mọ lẹ́sẹ̀ bí èsì. Ẹ̀yin ọlọ́bẹ̀ láti Canada, mo dúpẹ́ lọ́wọ́ yín èso níyà yín lágbára Olódùmarè ọba lọ́bẹ̀ entertainment káàkiri àgbáyé. Ikú òní lè rí ìgbà lọ́ àwa, àrùn òní lè rí ìgbà lọ́ àwa. Kórìíjà ká ẹ pẹ́ bí wọ́n ti pẹ́ láyé, ẹ gbó bí olúgbógbó ti gbó, ká ẹ gbó bí olúgbògbó ti gbó. Ṣé ń bá mi tọ́jú iyọ̀ mi ọmọ Fábíyì ọ̀lọ́ òní jẹ́ kó kú mọ́ yín lọ́wọ́. Ọ̀rí ọmọ onígbó mọ̀dé, ọmọ oníta ìṣúré kọjá, ọmọ àbí ìtajú ọmọ lẹ́sẹ̀ bí èsìsì.
Ìta ọmọ ọjà ilé ọmọ níta ìṣúré kọjá ọmọ àbítájọ́ ọmọ lẹ́sẹ̀ bí èsìsì ọmọ bàbá rí kú ṣe bí a ò nílé iṣẹ́ bọ́ báwòrán kàlà ò gbọ́dọ̀ ṣòro bẹ́ẹ̀ bá rí wọlé wọlé ò ní fojú kan bá èmi gúnyán dolóró mo ṣe bẹ̀dẹ̀ lúkú pápákọ̀ bá wọn wá sọ fún òun ọ̀yàn yẹ mo kówó mu lọ rèé yẹn ẹ̀gbọ́n fún.
ọkùnrin Ìta ọmọ ọjà ọmọ tó bá ṣe pé kílé bàbá rẹ̀ ni agbọ́tifẹ́yọ̀ kan wọlé ọmọ agbọ́sẹsẹ fàyàlé o lé ọmọ ògbọ́jẹ́ ìkùlé òdù mórí odò tó ga jù ọmọ akótinú ìgbẹ́ tìyàn ọmọ akótinú àgùntàn jọkà ọmọ ewé kan mo pè ìgbà ní jẹ́ni lé lọ́lọ́ ìsára nílé bàbá rẹ̀ ìwọ lọmọ kan ní rẹ́mọ Ìjẹ̀bú ọmọ èrè wà wọ́n ní bó bá wù Jẹ̀bú bàbá yá wọn ẹni bó bá wù Jẹ̀bú àwọn ẹni wíwì tí bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ ní òkú sọ ìlú àgbẹ̀mọ bàbá yìí lọ́mọ alágẹ̀mọ àbùkù wíwì ọmọ adúrú mádé nìyí ńlẹ́ máa dúró mọ́sùn pẹ̀lú yẹ bí ọmọ aládìyẹ Ìjẹ̀bú bí àwọn kìkìkì ní ọmọ adìyẹ kúrúkú òkú ní ọ̀rí àrò òun adìyẹ ọmọ ogun sẹ́ni ọ̀yọ̀yọ̀ yọ̀ ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ bàbá yìí ní tí sẹ́ni ò lè pa ní iṣu mẹ́fà ló ní iṣu Ìjẹ̀bú méjì jíjẹ èyí ìta ìjẹ olóòṣà tí bàbá yìí ní méjì tó kù òòṣà tí ò lẹ́yìn ni wọ́n fi méjì tó kù wọ́n lòdùn àgẹ̀mọ́.
Ìjẹ̀bú mi.
Ọmọdún mádé o ǹlẹ́ ọmọdún mọ́ṣù padì ẹ̀jẹ̀ lórí igi àyègbàjẹ́ bóun ẹni ẹni wíníwíní àyègbàjẹ́ bóun ẹni ẹni wíníwíní àyègbàjẹ́ bó parí yẹn pọ̀ ó fi ṣalágẹ̀mọ́ ọmọ alágẹ̀mọ́ àbí yóò wíní wọn mẹ́gùn wọgbó ṣara rí bàbá wọn ló mẹ́gùn wọgbó rẹ̀ mọ́.
Ibẹ̀ náà ní ìfẹ́lẹ́ ìyá ìwò ìyá mi Ìjẹ̀bú ni ọmọ èrè ni wà. Ọmọ pé àwọn ọmọ olówó ṣẹ̀ǹbáyé kówó kúkú sí ìdókòó òde kó tó dòwó ẹrú tó dòwó ọmọ. Ibẹ̀ nílé tó yọ̀ sí ọ̀rí olórí ilé ọmọ. Tó ibẹ̀ náà kúkú nílé bàbá ẹ̀yìn ọmọ olówó ṣẹ̀ǹbáyé kówó kúkú sí ìdókòó òde kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ni mo fi sọ pé itọ́ jẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó ìgbẹ́ jẹ̀bú owó ìtọ̀ jẹ̀bú owó ọ̀tún jẹ̀bú owó òsì jẹ̀bú owó ìgbó jẹ̀bú owó ìjòkó jẹ̀bú owó ẹ̀rí jẹ̀bú owó.
Ẹ̀wọ́ aṣọ wọn dúdú mi níbi kóró òṣì ètò ìjà wọn mú kọ́rọ̀ lọ́tún. Ọmọdún adé ọmọdún mọ́ṣù padì ẹ̀jẹ̀ lórí igi. Ọmọ ẹ̀dì ìyẹ́gbẹ̀rọ̀kùn ógbò lélẹ̀. Ara òrókùn ara òrẹ́dìyẹ ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ihun tí ṣe ní onílé ìpani ọmọ dúdú lé òun ọbẹ̀ ẹ̀sẹ̀ pupa tó mọ̀ ọbẹ̀ ẹ̀sẹ̀ òsínlé ọmọ mo rẹ́yẹ máa máa rógò mo rógò tán.
Ara ọkọ̀ mi ọmọ èkó yìí lẹ́yìn lọ́kọ̀ mi ara ọmọ àdọ́kọ̀ nínú owó pé sówó tọ̀run bẹ̀rẹ̀ ayé. Mo ti dọ́kọ̀ lẹ́yìn ìlàwé ǹjẹ́ kí ẹ̀yìn máa máa ṣì ní ọmọ kọ́ọ̀lì ọmọ pé bá ọba Kẹ́mi ní kíkẹ́ kọ́mí ń gbọ́dẹ̀gbẹ̀jọ ẹgbẹ̀jọ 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 nínú ọkọ̀ àìní kẹ́hìn ẹgbẹ̀fà àti kọ́ kẹ́ẹ̀ta ìkẹ́hìn gbọ́dẹ̀gbẹ̀dínlógún ògógó rẹ̀ ń kọ́ kí ló dé kọ́ ń dábọ̀ wá ń bí. Gbàǹpé gbàǹpé nínú ògógó máa kú mọ́tò ọ̀run mórí wáyé.
Kú lódò.
Ọba mi sọ fún pé mo ní kó máa bọ̀ níta. Èdè ìwé ẹ̀yìn ara kan ní kíkọ́ àwò ṣàǹbà ṣàǹbà ògógó ọmọ ẹgbẹ̀rin àkàrà. Ọ̀rẹ́ òbí má kí ọ lọ́wọ́ o, èdè kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ikú òní rí ìgbà lọ́wọ́ mi lágbára Ọlọ́run ọba mo bẹ̀ yín. Èyí ò lè ṣe, èyí ò lè ṣe kó má ṣẹlẹ̀ láàárín wa. Mo wá bẹ̀ yín lórúkọ Olódùmarè. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ẹ dákun ibi ó bá fi sí. Ẹ jẹ́ àgbà fọlọ́run ọba nítorí Ọlọ́run ọba ẹni kò gbogbo sọ ọgbọ́n bí mo ti ń wí. Ọ̀rí ọkọ mọ́ra yín kó tán bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ tún gbọ́ nǹkan mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ nítorí Ọlọ́run ọba ló torí ẹlẹ́dàá mi ni mo fi yá mi bẹ̀ yín. Mo farúkú bẹ̀ ọ́, mo fàṣà bẹ̀ ọ́, mo fẹ́ kún bàbá mi bẹ̀ ọ́. Ayé ọba dùn lọ́ba lọ́rọ̀ bàbá mi ní eégún náà ọba mi tó tó lé ní àgbọ̀bọ̀ jẹ̀mọ́bọ̀ jẹ̀ ìjẹ́ bàbá làǹtì. Eégún ni mi mo mọ̀ fún làmì édi gbogbo dákun òye.
Àjòbí ewé ńbolo wá ti rè, ńbolo wá ti rè, tó lórin ń sọ̀rọ̀ lẹ́yìn lẹ́yìn ẹ̀ o, ńbolo wá ti rè ayé.
Ibo ló
Ọ̀rọ̀ fúnlẹ̀ ọba òkú yìí. Ọmọ ewúrẹ́ lára ti jẹ lẹ́sẹ̀ gbàgede àgùntàn láàrọ̀ kún ti jẹ lẹ́sẹ̀ yẹ̀wù. Ọmọ bíbí inú ọ̀rọ̀ kún ní jẹ láàárín kòkò tọkàn máa gbóhùn mi ni.
Yéèdìgbò ògógó ẹkún mọ́tọ̀rùn orí ìdígbẹ́ ẹni ara kan ní jíjọ àwò ṣàǹbàṣàǹbà ní ògógó máa kú dárò àgọ́. Òkúta ẹgbẹ́dọ́jà tí ó ta, òkúta ẹgbẹ́dọ́jà tí ó lówó lórí ní bàbá yín dáṣọ fún ilẹ̀ gbèlérú ilé àárẹ̀ ilé bèlè.
Orúkọ mi ni Ìdòwú Adénẹ́kàn, Olúwo Àtẹ̀fínní, Olúwo Àtẹ̀fínní wọlé ẹ̀dú. Mo wá síbi ìṣílé Yọ̀mí, mo wá síbi ọjọ́ ìbí ẹ̀ tó ń ṣe. Yọ̀mí jẹ́ ọmọ dáadáa lọ́wọ́ mi. Yọ̀mí jẹ́ olóòótọ́ ọnú, alálùbáríkà ni, èèyàn téèyàn lè tẹ̀lé ni, èèyàn tó ṣe é bá ṣe ni. Mo dẹ̀ gbàdúrà fún wípé ó ṣẹ̀ṣẹ̀ jí ni, ìràwọ̀ ẹ̀ kò ní wọ̀ọ̀kùn lójijì, á dàgbà, á dògbó. Àwa tí ó ń tẹ̀lé náà tá a jẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀, àwa náà ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìhun rẹ̀ ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìhun rẹ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí pé òótọ́ ọnú ni Yọ̀mí máa fi ń bá èèyàn ṣe. Ẹni tó bá dẹ̀ ń ṣòótọ́ ọnú pẹ̀lú èèyàn, gbogbo ohunkóhun tó bá ti dá sílẹ̀, ẹ̀tọ́ ni kéèyàn tẹ̀lé. Ọlọ́run á jẹ́ kí ó túbọ̀ máa rí nǹkan rẹ̀ ṣe. Àmín. Ẹ ṣé púpọ̀.
Kó má má padà ṣe ìròyìn, kó má má padà ṣe. Àgbà ò lè sọ̀rọ̀ ayé ilé kó má padà ṣe. Ṣòkòtò kékeré iye bàbá mẹ́jọ rí sí. Àdàmú mi náà kéré o. Oṣù kálá òrẹ́rù àgbà owó kékeré o kò tó gbajúmọ̀ lò.
Òjijì àbí tábàárọ̀kù ìrònú òsàngbèsè aláwọ̀ aláwọ̀ máa fowó ọ̀hún jẹ́ lọ́wọ́ aláwọ̀ máa fowó ọ̀hún jẹ́ lọ́wọ́. Aláwọ̀ àdúgbò mẹ́ta lọ jí o. Aláwọ̀ aláwọ̀ kárí ọ̀rọ̀ aláwọ̀ tẹ̀wọ́n sí ọ̀rẹ́ ọ̀rọ̀ yàrá. Yẹ̀dẹ̀ ìlàjì gbogbo ìlàjì àbọ̀. Aláàjì aláwọ̀ náà sí àgbà ìmọ̀lú wọn náà sí àgbà. Wẹ́rẹ́ lọ́wọ́ mi kirikiri ọ̀ṣẹ́rẹ́. Wẹ́rẹ́ lọ́wọ́ mi kirikiri ọ̀ṣẹ́rẹ́. Wẹ́rẹ́ lọ́wọ́ mi kirikiri ọ̀ṣẹ́rẹ́. Aláwọ̀ ọba ọkọrin wa jẹ́ orí mi àlọ́ bá yìí. Ẹ̀sùn àgbàgbé. Wẹ́rẹ́ lọ́wọ́ mi kirikiri ọ̀ṣẹ́rẹ́. Wẹ́rẹ́ lọ́wọ́ mi kirikiri ọ̀ṣẹ́rẹ́. Wẹ́rẹ́ lọ́wọ́ mi kirikiri ọ̀ṣẹ́rẹ́. Aláwọ̀ ọba ọkọrin wa. Ẹ̀sùn àgbàgbé. Ìròyìn ló ní gbọ́ bàbá rí mọ̀. Ẹ̀mọ̀ sọ́hun lọ́mọ bàbá rí mù. Ìbọ̀lá òun ọba tó láyé. Ọba tó láyé, ọba tó lọ́run, Sùlẹ̀ mọ́dọ̀ àlàó dé. Gẹ́gẹ́ bí ìṣe mi bàbá rọjà. Àwọn ìlẹ́nu méjì àbí ká ṣe o. Eré tí mo rí eré Instrumentalist ẹ̀ máa kú iṣẹ́. Ẹ̀tọ́ pàwọ́ lọ́wọ́ Sákìrò. Ìsìkìfà fújì ní kápọ́dí tútì. Bèbè tó pàwọ́ lọ́wọ́ sí ẹ̀ wàhálà. Ọ̀gá ẹlẹ́gbẹ̀lẹ̀ jìrẹ́ mi táyé o. Alálà ó gbèrè ara. Alálà ó sọ̀rọ̀ àgbà. Kàkí bẹ́bí lẹ́dà bàbá Adéwálé. Kàkí bẹ́bí lẹ́dà bàbá Dáyàna. Olódì níjọ́ táìgà ó kọ́ iṣẹ́ gbẹ́. Yọ̀mí ọmọ Fábíyì mo kí ẹ kú oríire. Mo kíra mi lọ. Àwa lọ lọ́hùn fún olè fújì. Ẹ bá gbèsè kí ara wọn bàbá Dáyàna. Kálukú ló lẹ́ni tó jẹ́ làgbólé fújì. Ṣùgbọ́n ẹlẹ́gbẹ́ tó bá bàrà òní wù. Táwọn bá sọ̀rọ̀ àwọn ayé ni wọ́n sọ. Yọ̀mí ọgbà Yọ̀mí ìrẹ́lẹ́ ìrẹ́lẹ́ o. Ìrẹ́lẹ́ ìrẹ́lẹ́ o. Yọ̀mí ọjọ́ mi ọmọ bá ti rí àlàó rẹ̀ lóde o. Yọ̀mí ọmọ bá ti rí. Muslim Àjàní Àjàní ìyẹn fábíyì mo dúpẹ́ òwò wà bẹ̀rẹ̀. Fábíyì ọmọ ilé bàbá mi dátú mi àbí kúkú látú mi àbíyá kúkú látú. Ọmọ ìgbò sójà kẹ́lí lẹ́ẹ̀dá mọ̀ ní sábì o. Ọmọ sọ́jà kẹ́lí ní fábíyì ẹ̀dá mọ̀ ní sábì láà. Ọ̀lẹ́dẹ̀ yọ̀ọ̀yọ̀. Èyí alákẹ́ funfun nẹ́nẹ́, èyí ọ̀ṣìlẹ̀ funfun nẹ́nẹ́, èyí olóhùn funfun nẹ́nẹ́, èyí àgùrà funfun nẹ́nẹ́, èyí olúbàrà funfun nẹ́nẹ́ ni a kì í fọ́ọ̀mù ìjọba wa. Èyí alákẹ́ yọmí. Èyí àgùrà èyí olúbàrà nẹ́nẹ́ a kì í fọ́ọ̀mù. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ni mo kíkẹ́ ẹ̀ kú oríire. Ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bàbá wa tẹ́tẹ́ ẹ̀ ní kalẹ̀. Ẹ̀yin ni mo kíkọ́ oríire o. Tá a bá ṣe ríire, tọ́mọ lẹ́yìn òṣà ayé máa wí. Àlájì káàrí mú ní iyo. Àdébọ̀jù ni bàbá wa ní ẹ máa wọlé wọn rà bàbá kí yín. Ẹ̀yin lẹ kú oríire. Tẹ́ ẹ bá ṣe dandan tọ́mọ lẹ́yìn òṣè o. Tí inú máa máa rí màá ní ìbá bàbá yìí dúpẹ́. Ìyá wa Ìdòwú mi kí ìfẹ́ ṣe ìyá rẹ̀ kò kí o. Àjíkà ní ìlú Yínká. Àgbàkì òróhùn ọmọ pè. Yínká Quadri má sọ ọmọ mi ò tí ń sórí rẹ tipẹ́tipẹ́ títí dèní o. Ẹ sì sórí rẹ ẹ̀gbọ́n mi. Èyí la kí máa ní ìbá. Ọlọ́run kẹ́yìn Àwọn ọmọlẹ́yìn tó tẹ̀ lẹ́yìn Ọlọ́run tún kẹ́ wọn kúlé. Kò wá ní takú síbẹ̀ lọ́la lọ́wọ́ bàbá Adéwálé. Ògógó ọmọ kúlódé. Ọmọ ìyá ẹgbẹ́jì èjìlá ní ìta ìhò yóò ṣe táwọn àṣà sí o. Ẹ máa wọlé mọ́ra bíà ẹ̀yin lẹ́kọ̀ọ́ oríire ẹ̀yin ni mo kí. Sùlẹ̀ mọ́nà mi àmì àyílára. Àjọbí Sùlẹ̀ mọ́nà. Ọlọ́wọ́ jẹ́ rí ìfẹ́ bàbá mi àti òbí ewé. Sùlẹ̀ mọ́nà mi bàbá ìṣe. Àyílára Sùlẹ̀ mọ́nà o. Ilé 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 o, Yomi bá mi lóòlò rẹ̀. Ilé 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 o, Yomi bá mi lóòlò rẹ̀. Bàbá Káyọ̀dé mi ọ̀mí oṣù. Ó bàbá mi kọ́ mi ọ̀mí oṣù. Aláṣẹ Rockland Studio. Rògbò bá ní ìkúlọ̀ rẹ̀ yóò ṣe. Wọ́n máa yá méjì. Ìlànà ìdílé bàbá rẹ̀ o. Ẹ̀gbọ́n mi ọlọ́wọ́ ayé rí ní pẹ́. Ẹ̀rù ní wàhálà ìlọ́lá ọlọ́wọ́ àwọn adéwọlé. Ìyàwó ògógó àṣàní, ògógó ìyàwó ọgbọ́n ní tíátà wẹ́wẹ́. Oníbùjì kéékèèké. Iná òun ṣe lé. Ló ń bọ̀ lórí. Lọ́lá ní ìbá òlẹ́kọ̀ọ́. Òótọ́ ní kú pa lórí. Òótọ́ ní kú pa lórí. Mo sì lẹ́yìn ọ̀gẹ́gẹ́. Ṣèbí bá ní ọ̀rọ̀ pa. Ọ̀dọ́ yẹ mi wọ̀ ní ìwà. Ẹ̀dá yóò yẹ mi wò. Yíyọ ní ẹyẹ lé rírọ̀ ní ìrọ̀lá. Ẹ̀dá yóò yẹ mi wò. Thank you. Akọni lásán Amẹ́ríkà. Aláṣẹ Akọni fún and Trophy Company. Ọkọ̀ tí ọ̀la o, ìbá pèsè sí o, bàbá tẹ́sítà mi o. Yomi Fábíyì, oníkíkí yín, àwọn tí bá mọ̀ kí yín o. Ọ̀rọ̀ ilé ayé, ọ̀rọ̀ ilé ayé o, ọ̀rọ̀ ilé ayé, ọ̀rọ̀ ilé ayé. Lókè gbogbo mídíà tó ń bẹ níbí pátápátá. Gbogbo mídíà tó ń bẹ níbí láti pátápátá pẹ̀sẹ̀. Ẹ̀kú ẹ̀kọ́ lè yọ̀mí o. Ẹ̀ ní ṣiṣẹ́ gbà. Ẹ̀ ní sọ̀rọ̀ sọ. Ìtẹ́ máa gbé síta tó máa mú yín lọ́wọ́ kò ní bá ọ̀rọ̀ mi o. Akọni. Kẹ́hìndé. Afẹ́fẹ́ gbogbo olóko olóko gbogbo afẹ́fẹ́. Ọmọ Kẹ́hìndé àti ìlú Amẹ́ríkà. Aláṣẹ Akọni fún Anthony Company. Òròlé ayé. Òròlé ayé. Ìjẹ̀bú.
Agbọ́tìmáyọ̀, òṣì agbọ́tìmáyọ̀ o. Òṣì agbọ́tìmáyọ̀ sẹ́ríkì agbọ́tìmáyọ̀ o. Alága Amúsàtò ṣe ayọ̀síwájú wa àyẹ̀wò ẹ̀sìn péré o. Ẹ̀yà mi pé ní bàbá o. Alájà bí a pé Adédìbí pé o ọ̀gá wa ọ̀gá wa. Àṣìdá ìpè orí jẹ́ kárí ẹ̀pẹ́ o ọ̀rọ̀ lé ayé. Ọ̀rọ̀ lé ayé o. Àbọ̀tìmọ́rọ̀ ẹ̀ pàrà. Ìsáhà ẹ̀mọ́ ọ̀ṣẹ́. Abájá kúkú olóko. Olóko gbogbo afẹ́fẹ́. Yọ̀bí ò, àwọn ọmọ gbogbo ẹ, wọ́n lájú wọ́n sì lè rí wọ́n máa tí wọ́n sì lè wọ́n gbọ́. Wọ́n pọ̀ sẹ́rọ̀ lọ́wọ́. Lórí Yomi Fábíyì o. Ó sọjọ́ bí o. Ó tún sílé ìyẹn lábẹ́ òun. Òun ní kí gbọ́dọ̀ ìkàlùkù lọ́kùnrin lóbìnrin lọ́mọdé pẹ̀lú àgbà o. Alájà Musa tó ní. Ayé ẹ̀kọ́ ní àwùjọ mi bẹ̀rẹ̀ ìyá bẹ́ẹ̀ ìyá ẹgbẹ́ ní Ìbàdàn ìṣòro. Wọ́n ṣe wé ní Canada, wọ́n bẹ̀ nílé bí.
Nǹkan tí mo mọ̀ nípa ọ̀gbẹ́ni Yomi Fábíyì, à ń pè wọ́n ní Àràbà. Láìpẹ́ náà la pàdé, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a fi pàdé yẹn, mo rí pé èèyàn tó jẹ́ oníyẹ̀yẹ́ ni wọ́n, wọ́n free mọ́ àwọn èèyàn. Tẹ bá pàdé Yomi Fábíyì lé ní ẹ̀ ní mọ̀ pé àwọn èèyàn tó bá bá yín, wọn ò ní mọ̀ wípé ẹ̀ṣẹ̀ mọ́ ni. Ó jẹ́ èèyàn tó máa ń báyàn ṣeré. Kò síyàn tí ò ní, ṣùgbọ́n kò dẹ̀ sí èèyàn tí ò ní dáadáa tiẹ̀, but dáadáa tí wọ́n tí mo mọ̀ ó pọ̀ díẹ̀ ju ṣùgbọ́n lọ. So I'm wishing him a very happy birthday, long life and prosperity, and I pray he shall never know a better yesterday. Gbogbo nǹkan tó bá dáwọ́ sí a máa yọrí sí rere. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìbá sílẹ̀ lọ́wọ́ àti àmọ̀kẹ́. Ìgbéró mi ọmọ ẹlẹ́rìí ìbàdàn. Òṣèbájú gbogbo ládé lọ́wọ́. Mẹ́rin àti mẹ́rin bóyá sáré lónìí sáré lónìí ọmọ ẹlẹ́rìí ìbàjẹ́. Mẹ́rin làwà lábẹ́ entertainment ní Canada. Sexy lady, sexy lady, BJ, BJ sexy. Ẹ̀jẹ̀ ajá kan sí náà nínú Westchester. Lọ́wọ́ mẹ́rin entertainment ní Canada. Sexy lady kan lórí ìgbésẹ̀. Ọmọ ẹlẹ́yìn kì í sí kúkọ̀. Tí bá ń lọ yàrá mẹ́sẹ̀njà. Tí bá dé ní kí á rẹ̀. Ìgbà tí mo wá bá rí sáà. Ó lè ní kí aláyé lọ. Ó jẹ́ ilé lọ́bí sáà. Ṣàdédé lọ́bí kọ̀ọ̀rọ̀. Orí làwa lẹ́bí sáà. Ó yẹ máa kúrú wọn kó jọ dáadáa. Máa kúrú wọn kó jọ dáadáa. Ṣeun ní mẹ́rin láti ẹ̀mí sáà. Ṣeun ṣeun lọ́bí kọ̀ọ̀rọ̀. Ṣeun ní mẹ́rin láti kọ̀ọ̀rọ̀ bí sáà. Ó yá ṣeun máa kúrú wọn kó jọ dáadáa. Ọlọ́bàájì Adé lánàá lọ́bí sáà. Báńkì Adé lánàá lọ́bí kọ̀ọ̀rọ̀.
Lọ́bẹ̀ ní Nàìjíríà ní o. Èèyàn torí tẹ̀tún lálẹ́ tó fọ́ra. Bóyá kò ṣe tó.
Wọ́n ló lè dìjà sílẹ̀ nínú ìlú. Kò ṣe tó, kò ṣe tó, ó lè dìjà sílẹ̀ nínú ìlú. Òjò lọ́wọ́ mi wá kójó ká jọjó. Láti nínú ìdíjà jọjó.
Adélọ́nà ló ní kò ṣe tó. Ó ní ẹsẹ̀
Wọ́n ló lè dìjà sílẹ̀ nínú ìlú.
Gbogbo Maryland.
Òjò lọ́jọ́.
Gbogbo ọmọdé lónìí.
Gbèsè àròjọ mọ̀ ṣe lọ jámánì sáré, ọmọ ìwà sáré, àríjọ.
Ẹ̀ka ẹ̀ka lọ Canada. Ní Canada.
Ìrọ̀lẹ́ lórí ìjọba jọjọ.
Àwọn Mèjìdá o. Àlàó Mèjìdá. Gbogbo lọ́mọ ẹ̀ lọ́bẹ̀ ní Canada. Lọ́bẹ̀ ní Nàìjíríà. Wàsíù. Lọ́bẹ̀ ní Canada. Lọ́bẹ̀ ní Nàìjíríà. Ṣèǹgbò mọ́nì ká. Àlàó Mèjìdá. Ibrahim. Ọláyọ̀ọ́dún. Aláṣẹ Mẹ́jì. Mẹ́jì creation. Ọmọ bá sì mọ bá bàbá mi. Ọmọ àdéhàṣọ. Àwọn àbúkí bàbá aláàbí sọ̀rọ̀. Àlàó Mèjìdá. Wọ́n ní Adélọ́nà. Bóyá Ṣadé wo ní sẹ́ksì bèbè. Bóyá Ṣadé bèbè. Ṣadé bèbè. Àbá. Orí làwà. Lọ́wọ́ ẹ̀lẹ́ yóò máa jẹ. Yóò máa kú mọ́ kó tó dáadáa. Ṣé wọ́n dé bá gbogbo bẹ́ẹ̀ lọ́wọ́? Ó ṣe wọ́n dé bá. Ọlọ́ba jí Adélànà, music producer. Ó kí ẹ kí ẹ bẹ̀rẹ̀ lọ ṣé wọ́n dé bẹ́ẹ̀. Yọ̀mí Fábíyì, òní báwọn tọrọ òní kù. Yọ̀mí Fábíyì, máa gbọ́ ìlú pọ̀. Òní báwọn tọrọ òní kù. Tó bá láyé wà láyé. Máa gbọ́ sáré, máa gbọ́ bẹ́ẹ̀lì, ṣé wò, máa gbọ́. Ọmọdé lọ́nà, ìgbà kan, ìgbà kan, ìgbà kan. Ìgbà kan lè ní sùúrù mọ́tò. Èmi dàgbà ó fi Ibrahim ṣe gbogbo lórí náà. Irọ́ ló pa kò sí ní mọ́tò rí. Ìgbà kan lè ní sílé àkọ́kù. Àwọn ọmọ ìdílé àní ìgbà kan lè ní wọ́wọ́ sàwíyà. Yọmi, ìgbà kan lè ní wọ́wọ́ sàwíyà. Tí mi ò lówó fọ̀ pa ọ̀. Débi tó gbówó ní ṣáínà. Yàrá mi spiritual lórí ọlọ́sí àgbàdúrà. Aṣọ tó wù mí lè mí wọ̀. Bàtà tó wù mí lè mí wọ̀. Iṣẹ́ kan tó wù mí lè mí wọ̀. Aṣọ tó wù mí lè mí wọ̀. Àdùnkẹ̀rẹ̀ kan ní wọ́n wọ̀ lọ́jú. Sáré wòlé gbogbo àwọn tó yànjú yẹn. Ọlọ́run ní òbójú ẹ̀ wọ́wọ́. Mọ́júmọ́jú ṣe ní òbójú ẹ̀ gbádùn. Ṣé wo ọgbà Yọmí? Ìyọ̀dọ̀ ọlọ́ba ní adé lọ. Ọlọ́ba ní adé lọ. Orí mẹ́rìndà lọ́bẹ̀ ní Nàìjíríà. Ṣé nígbà kan ni wọ́n ṣiṣẹ́ ẹ̀ tíṣà? Yọ̀mí tíṣà ló ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé o? Ìwọ́dọ̀ ọlọ́ba ń dí. Ọ̀rẹ́ ni wọ́n aláwọ̀ máa ní ìmà láti kékeré. Yọ̀mí Yọ̀mí o, nígbà yẹn kàkà kan ẹ̀ Aṣàlẹ̀ jẹ́ náà pé wá o. Aṣàlẹ̀ jẹ́ sí wọ́n gbé owó dọ́là, gbogbo owó euro, gbogbo owó pounds, lójú oṣù Ọlọ́run. Ojú mi jẹ́. Lójú ayé oṣù Ọlọ́run. Oṣù oníbàṣẹ, oṣù oníbà alábàájí, oṣù Ọlọ́run. Ojú mi jẹ́. Yọ̀mí Ọlọ́run obìnrin ní sọ́ọ̀tà lẹ́nu.
Obìnrin ní sọ́ọ̀tà lẹ́nu.
Èyí àdúrà.
Obìnrin ní sọ́ọ̀tà lẹ́nu.
Sẹ́yìn ìgbà tí ẹnu
Ìgbà tí ẹnu gbẹ, àwọn ọ̀tá rí. Ìgbà tí ẹnu gbẹ, àwọn ọ̀tá rí. Ìgbà tí ẹnu gbẹ,
àwọn ọ̀tá rí. Nínú lọ́dọ̀.
Tí ẹnu gbẹ, àwọn ọ̀tá rí.
Ìgbà tí ẹnu gbẹ, àwọn ọ̀tá rí.
Olúwa ní ṣọ́lá, Ìgbà tí ẹnu ọ̀tá rí.
Ìgbà tí òkú lè,
Olúwa ní ṣọ́lá.
Yọ̀mí Fábíyì. Ìgbà tí òkú lè, àwọn sí àrí.
Ìgbà tí ẹnu gbẹ, Ọ̀tá rí. Olúwa ní ṣọ́lá.
Ọmọ ìdílé
Ìgbà tí ẹnu gbẹ,
aláṣẹ àkọ́lé fún àti
Olúwa ní
ọ̀pá ní ọlá, bàbá Princess, bàbá Vanessa, òṣèré, ìgbà tí òkú lè, àwọn sí àrí.
Ìgbà tí ẹnu gbẹ, Ìgbà tí ẹnu gbẹ, Olúwa ní ṣọ́lá. Ọ̀tá rí. Àwọn ìjẹ̀bú
Bàbá mi mo ṣe ń Yọ̀mí Fábíyì, òògùn Yọ̀mí o. Ó ní ọ̀la ìlú o, ó lè máa jábọ́. Ọ̀la ìlú o, ó lè máa jábọ́. Lójú wọn náà wọ́n face to face, face to face, tó bá sọ̀rọ̀ rẹ̀, ó máa bẹ́ẹ̀. Bọ́sẹ̀lẹ̀ máa gbọ́ ọ̀la ìlú o.
Ó lè máa jábọ́.
Abọ́sẹ̀lẹ̀ láì náà,
Ó lè máa jábọ́.
ṣùgbọ́n wọn náà wọ́n face to face, tó bá ṣerú rẹ̀, ó máa bẹ́ẹ̀.
Face to face,
Ó lọ fà, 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 ọwọ́ ló sọ̀jẹ́, ó lọ fà, iṣẹ́ Ọlọ́run nínú ayé mi, ó lọ fà, àwọn olùkọ́ sì kú, àwa sì ò fún wa, àbí ọwọ́ Ọlọ́run, àdúgbò Ọlọ́run, ó ṣe iṣẹ́ Ọlọ́run nínú ayé mi, ó lọ fà, ó ti kú, wọ́n sì fún wa, àbí ọwọ́ Ọlọ́run, àdúgbò Ọlọ́run tóbi, ó lọ fà. Ifálékè, ọ̀rọ̀ ní púpọ̀. Iṣẹ́ Ọlọ́run nínú ayé mi, ó lọ fà, ó lọ fà, ó lọ fà. Olúwa ní sọ́lá, ọ̀sùnmọ́síyà, ọ̀fọ́mọfọ́yà, ó ti lọ rẹ̀, iṣẹ́ ọ̀run mi, ọ̀kọ́mọkọ́yà, ọ̀kọ́mọ kí bàbá. Ìfàlékè, ó lọ fà, ọba ní púpọ̀ ní Ìfàlékè, ọba ní púpọ̀, ọba ní púpọ̀. Òkè, Olúwa ní sọlá mi kọ́ ìyá ọmọ ìsàlẹ̀ kó.
Ọmọ ìsàlẹ̀ kó, ọmọ ìsàlẹ̀ kó.
Òkè, onípàdé lọ́jọ́ Friday ní ìlú sábẹ́. Lẹ́ẹ̀kẹ́ ṣe máa dọ̀rọ̀ ní bàbá gbogbo ọlọ́dọ̀ máa kọjú síbẹ̀ Ọlọ́run kó ṣọ́ wa. Ṣùgbọ́n ọ̀nà Ìfàlékèrè ọmọ ní púpọ̀.
Ìfàlékèrè, Ìfàlékèrè, Ìfàlékèrè.
Òṣèlú ọmọ ṣẹ́gun mi, ọmọ ṣẹ́gun mi ooo. Ìfàlékè ọmọ ní púpọ̀ ní ìṣẹ́gun mi aláṣẹ pẹ́pẹ́ lẹ́kọ̀ọ́. Àwọn tí ní lọ́gbọ̀rẹ́. Máa gbọ́ bí mo ṣe wí, máa gbọ́ ní ìsókún mi ayé rẹ̀ sí ẹlẹ́yà. Ọlọ́run ló dé adé bẹ̀rẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù.
Ó dá ló jẹ́ Premier Lotto. FBI, ẹ bá kí FBI, ẹ bá kọ́ lọ́dẹ fún Adébáyọ̀, gbogbo sùúrù lérè. Ayé lè ṣe ẹlẹ́yà. Ọlọ́run ló rí ní ọ̀rọ̀. Bí o bá sọ̀rọ̀
Ìwọ ò lè bá yín ó Ṣe bèbè ló
sí. Bóyá mo ní mo tún kí ẹ̀yìn mi sí Olúwa. Ìmísí Olúwa. Ọmọ ìyá mi bá bí. Àkíyèsí láyé ìmísí Olúwa. Ìmísí Olúwa. Ìmísí Olúwa. Ọmọ ìyá mi bá bí. Àkíyèsí lọ́mọ. Ìmísí Olúwa. Ìmísí Olúwa. Ó jẹ́ kọ́ dídì. Ọmọ ìyá mi bá bí. Kọ́ dídì. Ó ṣe bí pé Akíndé olùdílá ó máa jáde látọwọ́ òbí pé wá sí lágọ̀dẹ̀. Ọmọ tó ní sọ́mìtì náà.
Olúwa ní ṣọlá mi, ìyọ̀kọ̀ ara mi.
Ẹgbẹ́ ní ìṣẹ́kù mi títí ni wọ́n máa ṣàkọọ́lẹ̀ yìí.
Tí má rí olóde.
Tí bá fojú kọ̀ọ̀kan sọ́kùn mi.
Pé wọ́n ṣe dàsáàkì.
Tí bá bẹ̀ tí kan jàrú mi ṣàrú. Ojú tó sì lọ sí ìgbà ó kò fáwọn ìjọba.
Owó kẹsàn-án àjẹbálẹ̀ tó ń ṣe.
Ẹjọ́ tó máa yé yí báyìí hàn àpapọ̀ lálágbára iná sí.
Ẹ̀dìyẹ ìyànà mi ò kò sóhun àjẹgbé.
Bẹ́ẹ̀ ni ká bọ̀rọ̀ yìí o. Bàbá dárú nígbà báyìí, ìwọ̀n nìkan tún mọ́.
Owó kẹsàn-án ní aláṣẹ kò ṣe dé.
Ẹ̀yẹ bàbá ti wá.
Olúwa ní ṣọlá.
Ọlọ́run ló ní káwá. Àwọn tó fẹ́ wà wọ́n wá. Afẹ́ni tó lù kí iṣẹ́ wa. Ọlọ́run ọba ló fèrè sí iṣẹ́ o. Bí ènìyàn kan lọ́wọ́ òní o. Kò sí ọlọ́run tó ní ayọ̀dọ̀ ta lọ. Ẹni tí ọmọ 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 náà sí wa. Ọlọ́run máa sọ fún wọn bá bá wà ní ọ̀run. Ó dà gbogbogbò.
Ṣàkọ́ ṣàlọ́. Ó tún wà ṣe lọ́nà. Ó tún wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣàkọ́ tún
Táíwò Àjàyí. Àjàyí ní Táíwò.
Ṣàkọ́ tún.
Òun ni personal assistant Yomi Fabiyi.
Ó tún wọ́n mọ̀ yá yìí. Ohun tí náà làkọ́. Ó tún wà máa yẹ jẹ́.
Táíwò Àjàyí ló máa ní lọ. Personal assistant.
Ṣàkọ́ tún.
Personal assistant. Tí Yomi Fabiyi ló máa ní lọ.
Ohun tí náà làkọ́. Ó tún wà máa yẹ jẹ́. Àwọn ẹ̀jẹ̀ wa.
Ìmọ̀lẹ̀ ayọ̀, ìmọ̀lẹ̀ ayọ̀,
Ṣàkọ́ tún. Ṣàkọ́ tún ni àwọn ìjẹ́ wa. Ó tún wà ṣe lọ́nà. Ó tún wà ṣe dẹ́ta. Ṣàkọ́ tún ni àwọn ìjẹ́ wa. Ṣàkọ́ tún ni àwọn ìjẹ́ wa. Èèyàn fẹ́rẹ̀ tún ni.
Ó ṣe ìmọ̀lẹ̀ ayọ̀ ní bàbá òde.
Ló bá ló gbà. Ṣàkọ́.
Ìmọ̀lẹ̀ ayọ̀ mi.
Eye.
Táíwò Àjàyí, iye personal assistant ní Yomi Fabiyi. Ẹ máa bá ẹ̀sìn mọ́bísà láàrin mi. This is one of the state representative of ACP Prince Muyiwa Adejobi, First PPRO, dábò ìlú Àbújá. Ẹ̀sìn bọ́bí Sàlámì náà lè mọ̀ra àbáwò. Ó sì sọ àgbòkù state mo kí mo kí wọn àlá oríjìnà o. Ọmọ Ìyábọ̀ ló.
Tó sọ̀rọ̀ ní ìdáyọ̀ sẹ́wọ̀n.
Yẹ́sẹ̀ Ìyábọ̀ ló.
Pé kò má sọ òní, jẹ́ kí má sọ òní, pé ìta ló má sọ, mo fẹ́ ní dúpẹ́ fọlọ́run.
Ìyábọ̀ ló.
Tó sọ̀rọ̀ ní ìdòtọ́.
Thank you.
Láti ibẹ̀ lọ́jọ́ mọ́ ọdún kan, ṣòmú ìyàwó pàtàkì jùlọ ọmọ tó lọ bí wàá sáré.
Ìyábọ̀ ló lé náà tẹ́lẹ̀ aláwọ̀ sílẹ̀ ọ̀rọ̀. Yétúndé kọ́ gbẹ́nu sí gbogbo àpapá. Yétúndé gbogbo àpapá. Gbogbo màmá kọ́lélé. Yétúndé sílẹ̀ mọ̀nà mi o. Ìyábọ̀ ló. Yóò gbọ́dọ̀ ẹ máa fi gbẹ́nu sí Yétúndé ìyẹn ayé sí máma Yétúndé o. Yétúndé. Gbẹ́nu sí ayé sí máma Yétúndé o. Gbogbo àpapá. Gbogbo àpapá. Gbẹ́nu sí ayé sí máma Yétúndé o. Ayé sí máma Yétúndé. Ní ìfowópamọ́ mi, òun ló ní
Ṣàkọ́ Yétúndé o.
Ìyàwó lè máa gbọ́ Ìyábọ̀ tó tó mọ kú mọ̀ dọ́rọ̀.
Bí mo dáná ọmọ ẹ̀rẹ́ ló lè tó fẹ́ tó ẹ̀jẹ̀ wá sọ lẹ́nu.
Ìyábọ̀ ọ̀rẹ́ Olúwa ní sọ̀rọ̀ mi kọ́dù. Ọ̀rẹ́ Olúwa ní sọ̀rọ̀ mi kọ́dù.
Ṣálẹ̀lẹ̀ ó mọ̀ yá yìí lórí tí wọ́n lákọ̀ olúwadé.
Ìmísí. Ìmísí Olúwa ẹ̀ẹ́dì ìtọ̀. Ó fi àbí ẹ̀ Ìyábọ̀ lè tó tó mọ kú mọ̀ dọ́rọ̀.
Bí mo dáràn ẹ̀lẹ́ tó ṣàn tó yìí tó fẹ́ lélẹ̀ ẹ má ní lára.
Ìyábọ̀ lè lélẹ́yìn. Láfẹ́ bóni.
Ṣàkọ́tún ní ṣàkọ́ náà lónìí kò ṣàmà lòlọ́ olúwa níṣọ̀lá.
Ìmísí Olúwa ó tó bá máa rí wà. Òmí sí òmí sí ẹgbẹ́gbẹ́ ní ìtọ̀rẹ́ àwọn ọmọ yọ̀mí ẹ̀mí fábíyì ọ̀yọ́ àgbọ̀ Ìyábọ̀ ló Ìyábọ̀ ló Ìyábọ̀ ayẹyẹ sí ẹlẹ́yà. Ọlọ́run ló dé ní ilé rẹ̀.
Òun jẹ́ kó máa dúpẹ́ o.
Yóò fẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ̀wọ̀n ò lè pariwo.
Ẹsẹ̀ gẹ́gẹ́ lù
Àkọsílẹ̀ Olúwa ní ṣọlá, ọ̀pọ̀lọpọ̀ máa jẹ lọ.
MC Mọ́bí Sálámì lé. Ààrẹ. Àgbàlá wúwo tẹ̀lé. MC Sálámì lé. MC Sálámì lé.
Sábà wẹ̀dọ̀ tí ẹ.
MC Mọ́bí Sálámì lé.
Ó lè bọ̀ ọ̀jẹ̀ ṣùgbọ́n.
Ó sì yẹ kó pé.
Èyí kà á
Ìyábọ̀ ni o. Ìyá tá a ti máa bẹ̀rẹ̀ sí. Ìyá ẹ̀ sí máa bẹ̀rẹ̀ sí. Ẹ̀sìn Mọ́fì, Mọ́fì Salami, Rosistra gbogbo Ogun State, Representative, Assistant Commissioner of Police. Múyìwá Adéjọ́ gbogbo Àbújá, Hospital Aro gbogbo Àbújá. MC Mọ́fì ló ń lé o. MC Mọ́fì ló bá yá títí. Ẹjọ́ ẹjọ́ tó ẹ̀ gbọ́ wa. Ẹ bá tọ́jú ẹ̀ gbọ́ wa. CP Abiodun Alamutu, Commissioner of Police, Ogun State.
Olúwa ní ṣọlá.
Alamutu ní abẹ́ ẹ̀jọba.
Olúwa ní ṣọlá ó wà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.